Welcome to Ogbaski TV channel.
Nínú òógùn wọn, nínú làálàá wọn náà ti dìde tó ń fún ẹ ní tọ́rọ́kọ́bọ̀ tó ń fún ẹ. Ọ̀rọ̀ yẹn ò tọ́ sí ẹ lẹ́nu láti máa sọ̀rọ̀ wípé yẹn nítorí pé wọ́n fẹ́ jàjà fracas. Má gbàgbé wípé ọ̀rọ̀ ẹ wọ́n fracalize ẹ ni. Má gbàgbé wípé yes, ibi tówó ti jáde fún ẹ nìyẹn. Orú ẹ kọ́ ló ń sọ̀rọ̀ fracas, orú ẹ kọ́ ló ń condemn fracas. Tí wọ́n bá fracalize ẹ, báwo ni ọwọ́ ṣe máa ba Lizzy lọ́jọ́ kìíní àná? Àbí ṣé o rò bóyá nǹkan kékeré náà bá Lizzy pò ní? Do you think what everyone showed Lizzy, do you think it's a child play? Jọ ṣán lè dáàbò ẹ̀ báyẹn kẹ́mi ẹ̀ gbé? Ṣé ìwọ fúnra ara ẹ, ṣé o lè dá nìkan face Lizzy àti ọkọ ẹ? Jọ, táwọn èèyàn ò bá fracalize ọ̀rọ̀, ṣé wàá wà lórí erùpẹ̀ yìí? Mo fẹ́ bi ẹ́ léèrè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọlápọ́n fracalize ọ̀rọ̀ náà. Èmi ò sọ pé bá ṣe fracalize, I'm not saying it's good. I'm not saying it's good. That orú ẹ̀kọ́ ló ń bu fracas, orú ẹ̀kọ́ ló ń kí ẹnu bọ ọ̀rọ̀ fracas, orú ẹ̀kọ́ ló ń sọ wípé wọ́n ń ṣe àìdá nítorí pé wọ́n fẹ́ bú èèyàn kan, fẹ́ sọ̀yàn kan dá láìdá. Ah, láì ṣe ọmọdé, láì ṣe dìndìnrín, láì ṣe òpònú, ó wá fẹ́ torí èèyàn kan ṣoṣo, ó fẹ́ fi orí gba ìpè, ó fẹ́ forí gba àdàbí àwọn èèyàn. Àdàbí Lizzy lè má já ẹ̀ bọ́ àwọn tí ò mọ̀ rí, tí wọn ò mọ̀ ẹ́ rí, tán bá lo àdàbí fún ẹ, jọ̀ọ́, ṣó o lè bọ́ nínú ẹ̀? Ọmọdé yìí, ṣọ́ ara ẹ̀ náà, ṣọ́ ara ẹ̀. Anyway, gbóhùn sókè.
Fọlá kan kówó jẹ. Boss lady ò kówó mi jẹ, ò tó ló help mi ni. Boss lady ò kówó mi jẹ, wọ́n ṣe mí lóore ni. Oore náà ṣe fún mi. Kò bá jẹ́ pé kínní kọ́bọ̀ ṣe kán gba kọ́bọ̀ lọ́wọ́ mi ni. Ṣèbọ́n náà fún mi lówó. Owó tá à ń sọ ń pa yìí, ṣèbí platform wọn náà ti da, àbí ṣèbáwọn náà sọ ń dọ́nà pé ẹ.
Fọlá, excuse me to say, are you this daft? Ọlọ́run ní sórí èmi máa ń sọ kinní kan, when you made someone, you don't destroy them. So mi ò ní sí lára àwọn tó jẹ́ pé màá fi ọwọ́ ara mi tú iṣẹ́ tí mo ṣe. Mo lè má ṣe lọ́pọ̀ jù bọ̀ ìwọ̀nba báwa náà ṣe dìde fún ẹ̀ ń gbà yẹn, àwọn mi ò ní fi ọwọ́ ara mi bà iṣẹ́ yẹn jẹ́. And that's the reason why tó fi dàbí pé yes, no matter what, I still like to stand by you, but kí wá ṣe pé kó má ṣe lè tó wú ẹ yìí, ká má lè bẹ́ẹ̀ sọ eléyìí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, ká má lè bẹ́ẹ̀ sọ eléyìí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀. Ó ní wípé oore ni boss lady ṣe fún ẹ. Ó ní wípé o kò gbowó kankan lọ́wọ́ ẹ, ìwọ ló gbà lọ́wọ́ ẹ. Ha, mi máa fẹ́ sọ̀rọ̀ burúkú bọ̀jọ́ torí Ọlọ́run. Ṣé boss lady ló kó owó yẹn jáde láti àpò ẹ̀ ni? Ṣé o daft to that extent ni kò má mọ̀ wípé wọ́n sọ pé yes, wọ́n fi èèyàn pawó? Ṣé Dorcas ni àwọn èèyàn fún lówó ni àbí ìwọ? No, tell me something. Ṣé Dorcas náà fún ní owó ni àbí ìwọ? Ṣé o ò mọ̀ ìyàtọ̀ ń bẹ̀ ni? Kí n ní pé mo lọ fi orúkọ ẹ gbowó ń bì kan báyìí nísìnyí, kí n má kówó yẹn fún ẹ, kó wá lanu pa, kó ní pé kò sí nǹkan tó kan àwọn tó fún ẹ lówó ń bẹ́ o. Ẹ́ ah, I don't understand what is wrong with you. But it is not too late for you to back off. If not, well.
Ẹjọ́ kinní kan Fọlá ń fẹ́ ra mú kinní kan, ṣèbọ́n òun ló sọ. So kí ló wá dé tẹ wá ń sọ̀rọ̀ pé wọ́n ní ẹ wọ́n ẹ boss lady kówó jẹ, ó ṣe kinní kan? Nítorí gbogbo àwọn show yìí mo ṣẹ̀ṣẹ̀ ń rí ni. Mi ní parọ́, Ọlọ́run ẹlẹ́dàá boss lady ń gbọ́, mi ò kí ń sábà wo show àfi tó bá ẹ̀kọ̀ọ̀kan tó bá gbé wá. Mi ò kí ń sábà rí show àwọn èèyàn àfi tí máa gbọ́ pé àwọn èèyàn kan sọ pé àwọn ní kinní kan náà ti bú ẹ o, kinní kan náà sọ̀rọ̀ ń bíbá yìí. Mi ò kí ń sábà, mi ì dẹ̀ sábà ń wo.
Ó mọ̀ pé òun ṣe bí ẹrú bá psychologically. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá wo Fọlámi bá, she is compelled, because nǹkan tí màá sọ fún yín ni wípé ọmọ yìí, ó ti ní àṣírí lọ́wọ́ Dorcas. Àṣírí yẹn kò dẹ̀ fẹ́ kó bọ́ síta. That's the reason why tí ọmọ yìí fi ń ṣe eléyìí tó ń ṣe yìí, torí tẹ́ bá tẹ́tí sí dáadáa, máa gbọ́ tó ń sọ pé boss lady, ẹlẹ́dàá yín ń gbọ́, ẹlẹ́dàá yín ń gbọ́. So it means she threatened you. Dorcas threatened ẹ. That's the reason why tó fi ń kà bí ẹyẹ òrófó ní tó sọ wípé yes, boss lady, ẹlẹ́dàá yín ń gbọ́, mi ò kí wo show yẹn. Ó mì wípé Dorcas pé ẹlẹ́yìn pé ṣé ojú ẹ fọ́ orí nǹkan tó ń san pa mi yẹn, ṣé o ò lè lọ defend mi ní?
Nígbà tó jẹ́ wípé tán bá dá 20, one péré tàbí two péré ló máa dé ọwọ́ ẹ̀. Ìgbà tó dẹ̀ jẹ́ pé yes, you too, you are not expecting such money, such amount, such favour. You are not expecting it. Kíní yẹn ó wọ̀ ẹ́ lára to the point pé you can't do the right thing, you don't know the next thing to do. Ó ń hàn mọ́ ẹ lójú, ó wá wò ó wípé yes, this is it. Ibi táyé parí sí ni. Nítorí àṣírí tó wá ní lọ́wọ́ Dorcas yẹn, Dorcas can now manipulate you, push you left to right, left to right, up, down, hey. Ṣé ẹ tẹ́tí sí bí ọmọ yìí bó ṣe ń sọ̀rọ̀ ni? Àṣírí ń bẹ lọ́wọ́ Dorcas ni. Má dẹ̀ jẹ́ kí n tẹ̀ ẹ́, there is a way to handle blackmailers. Tó o bá ń ṣe báyìí lọ, Fọlá, kò sígbà tí frustration ò ní gba ẹ̀mí ọ̀tá ẹ̀. Má jẹ́ kí n tẹ̀ ẹ́. Wọ́n ní àdàbí jáde pé lọ gbogbo àwọn orí olórí tí ò mọ̀ ẹ́ tó dìde fún ẹ tó ń fi ẹnu ẹ̀gán bù. Dorcas ò fún ẹ lówó, má jẹ́ kí n tẹ̀, àwọn èèyàn ló dáwó fún ẹ. Àwọn tí ò mọ̀ ẹ́ rí ló dìde fún ẹ from every platform. Láti inú Nollywood, ọba headquarters, láti inú ayé, láti ìgbà yẹn, ṣé odó gan ò tíì sí ń gbà yẹn? Ṣèbórò ọ̀rọ̀ ẹ̀ yìí ni odó jáde fún. Ó wá ń ṣe bí ẹrú, ó wá ń ṣe bí ẹni tí ò lọ́la. There is hope for you, my dear. But ṣó wá rí the way bó ṣe ń ṣe nísìnyìí ló wá fẹ́ fi ba ọjọ́ ọ̀la ẹ jẹ́? Ta ló wá fẹ́ ràn ẹ́ lọ́wọ́ mọ́ tó bá délẹ̀ ọjọ́ tí bushrat ẹ tó bá jẹ́ ẹ kulẹ̀? Ta ló fẹ́ dìde ràn ẹ́ lọ́wọ́? Ta lẹni náà tó fẹ́ dìde ràn ẹ́ lọ́wọ́? Ó dẹ̀ ń ṣe bí ẹni tí, ah, báwo làṣírí yẹn bá ṣe lè tó? It is better for you to stay neutral, gẹ́gẹ́ bí mo ṣe pariwo sí ẹ létí, ju pé kó o bára ẹ níbi tó o bára ẹ dé yìí. Nígbà tó ń sọ wípé ṣèbówó boss lady ni, ṣèbí platform wọn ni, jọ ṣé boss lady náà ló sọ̀rọ̀ ẹ̀ di numerous people tó dáwó fún ẹ ní o? Kò yé mi o.
Wà lórí platform Boss Lady mọ́, torí èmi náà ní nǹkan tí mò ń ṣe. At least ọmọ mẹ́rin ló wà lọ́wọ́ mi, mo máa wá bó ṣe máa jẹun. Tí má jókòó sórí Facebook, mo ò ní focus, so mi ò sábà wà ń bẹ̀ mọ́ bí ti tẹ́lẹ̀. Ìgbà tọ́rọ̀ wá dẹ̀ ti close pé anybody ti dákẹ́, anybody ò búra wọn mọ́. Mo ti face nǹkan tí mo tó ní kálukú ti face títì, àfi tí mo yẹ tún rí lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn pé wọ́n sọ̀rọ̀ pé wọ́n ní ará ilé mi ó tún ti bẹ̀rẹ̀ sí í ṣe gbá, ó tún ti ń ṣàwo débi pé wọ́n tún ti ń ta òun síra wọn. Ó tán. Yàtọ̀ sí yẹn, mi ò gbọ́ anything. Mo ti move on with my life. Why everybody ò ṣe move on? Kí ló dé? Kí ló dé? Mo ti move on with my life. Gbogbo mo believe pé ilé ayé, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dà, Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run fẹ́ kó rí.
Ó ní wípé o ti move on, o dey expect kí everybody kó move on. Fọlá, mi ò ní dá ẹ lẹ́bi, but má gbàgbé pé fúnra ara ẹ ló gbé ọ̀rọ̀ ẹ wá sórí internet. And don't forget, gbogbo wa la ní popular sayings kan pé internet never forget. Àbí ṣé o ò gbédè yẹn rí ni pé ohun tó o bá ti gbé jáde sí orí ẹ̀rọ ayélujára kì í gbàgbé? It is there to stay permanently. Even the next 20 years, èèyàn kan ṣì máa refer sí nǹkan kan gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ ń gbà yẹn wípé àwọn ọmọ tí ẹ tí bí, kò sígbà tí wọn ò ní gbọ́ antecedent yín pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní 2020. Ìwọ wá sọ wípé o expect kí everybody move on. Má gbàgbé wípé ìwọ gan ò move on, because tó bá jẹ́ pé wọ́n ń dáwó fún ẹ after ìgbà tó ń dáwó fún owó táwọn èèyàn tó ń dá fún ẹ, tó face business ẹ, tó dúpẹ́ lọ́wọ́ A, B, tó move on pẹ̀lú life ẹ, tí ì ṣe wípé nítorí pé wọn náà wà ó fẹ́ wà relevant lórí Facebook, tí ì ṣe wípé o fẹ́, ìwọ gan like wàhálà o. Torí tó o bá like wàhálà, gbogbo àwọn drama tó ń showcase láti ìgbà tán ti handle case ẹ, I'm not expecting you to do that.
Wàá ti forí ẹ sá pamọ́ pé ẹ ti ràn mí lọ́wọ́, ẹ ti ràn mí lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀nà tí eléyìí tẹ́ fún mi tí ó fi ní di ìbàjẹ́, ọ̀nà náà ni ká wá máa wá káàkiri. Ó wá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tí ọkọ ẹ Lawal tó sọ, ó fẹ́ jẹ́ kó jọ mọ́ ẹ lára. Èèyàn sọ wípé kò sí oyè tán bá lè fún ẹ, ó ní pé arúgún ni ẹ́. Ó fẹ́ jẹ́ kó ṣẹ mọ́ ẹ lára. Ah! Tó yẹ kó o face business ẹ, ó wá tún di pé kán tún wá máa gbé ẹ jáde padà pé wọ́n fẹ́ ra mọ́tò fún ẹ, wọ́n fẹ́ ra kinní kan fún ẹ, wọ́n fẹ́ ra kinní kan fún ẹ. Are you crippled? Are you an handicap? Are you Fọlá? Are you? Wọ́n ti dáwó fún ẹ nígbà tí ojú ń pọ́n, tójú ń pọ́n ẹ. You should have been able to utilize that money to living, to take care of yourself and your kids, your children. Ó wá sí di wípé nǹkan tẹ́ ẹ sọ di gbogbo ìgbà. Ó wá di wípé yes, ó wá lòdì pọ̀ mọ́ blogger kan ṣoṣo. Tó dẹ̀ mọ̀ wípé àwọn bloggers yìí, they are very controversial, especially òun tó jẹ́ wípé ọwọ́ ẹ̀ ò kì í dúró síbi jẹ́wọ́, ó máa ń wá wàhálà, ó máa ṣe nǹkan táyé fi máa bú ẹ náà. Ẹni tí má jẹ́ sọ pé ẹni tí wọ́n ò ṣe súnmọ́, ẹ wọ́n ò ṣe súnmọ́, èèyàn tí wọ́n ń súnmọ́ ni, torí tẹ́ ẹ bá súnmọ́, tó o bá wọṣọ àlà, epo máa ta sí náà nà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tó yẹ kó o move on with your life. Ìwọ ló wá ń sọ wípé o ti move on, o move on, yet òun flaunt ara ẹ lórí platform. Ó wàá mọ̀ wípé kò sí ọjọ́ tí màá kú ní kú, kò sí ọjọ́ tó yẹ pé àwọn tó wà nínú fracas yìí tó yẹ pé ọ̀rọ̀ níjọ mọ́rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ máa máa jáde ń bẹ̀ nẹ̀. Ṣé ìwọ ò mọ̀ ni? I thought you are smart. I thought you are wise. But you prove otherwise. Oh, you proved otherwise, my darling. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé yes, ó lè wá bọ́ síta náà kó, well, I don't know.
Bẹ́ẹ̀ ni, àdúrà làwọn máa gbà pé kọ́lọ́hún gbà fún yàn. Téèyàn bá ní pé òun èèyàn kan wà níbì kan tó rò bẹ́ẹ̀ òun ṣèkà fún mi, àbó òun ṣe àwọn òun ṣe kinní kan, owó tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, mo ṣàlẹ̀ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó yẹ pé àwọn tó dáwó fún mi, òun gbé wọn ṣépè ni, òun gbé wọn ṣépè ni pé tó bá ṣe gbá fún mi, tó bá ṣàwó fún mi. Why are you talking about the money, about my money, pọ́ dáwó fún mi, wọ́n ṣe kinní? Why are you talking about it? Èmi ni mo mọ nǹkan tí mo go through. Èmi mo mọ nǹkan tí boss lady ṣe fún mi. Èmi mo mọ nǹkan tó ṣe fún mi. Kò sí anybody tó lè bá mi sọ pé kí ní pé bá ó gbà mí àbí ó fi mí jẹun. Kò kàn anybody. Ó fi mí jẹun, ó fi mí jẹun náà ni. Èmi mo mọ nǹkan tó ti ṣe fún mi.
Kò kàn anybody lẹ́nu ẹ̀. Fọlá, báwo ni ò ṣe kàn wá o? Are you okay? Are you okay? Kí ló mean pé kò kàn anybody? Ìwọ ló mọ nǹkan tí boss lady ṣe fún ẹ. Ṣé jọ, ṣé boss lady ṣé ó lọ manufacture owó tó send sí ẹ ni? Are you this naive or something? I don't understand. Are you this naive or because of àṣírí tó ní sí ọwọ́ Dorcas ló ń tì ẹ́ báyìí? Má jẹ́ káyé tí ẹ ṣe ṣe. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ṣé kìí ṣe pé ṣìṣe ṣìṣe leléyìí? Ó ti ṣé kìí ṣe pé ṣìṣe ṣìṣe leléyìí? Because your actions doesn't make sense. Kò ní kò ṣọ ọ̀rọ̀ yẹn ṣọjọ́, ṣó mú ọpọlọ wá fún ọ̀gọ̀? Ṣé ọ̀rọ̀ yẹn ṣó make sense sí ẹ? Ó ní pé boss rat ẹ, ó fi ẹ jẹun, kò fi ẹ jẹun, kò kan anybody. Jọ, ṣé ìbéèrè tí mò ń bi ẹ ni wípé ṣé owó yẹn, ṣé àpò boss rat ẹ ló ti jáde? Ṣé àpò ẹ àbápò boss rat ló ti jáde? Àbápò ọkọ ẹ ló ti jáde? Owó àwọn èèyàn tó ń dá fún ẹ, oògùn olóògùn, àwọn èèyàn náà ní family tí wọ́n tán lè tó yẹ kán take care now, even if they have nobody to take care of. Ṣé ọmọ yẹn tó ń ta ẹ lọ, à ń fowó ṣerun náà, à ń fowó jẹun, à ń fowó jẹun, à ń fowó jẹ fàájì, à ń fi lè tó ṣe ilé tó wù wọ́n. Ìwọ wá lanu nísìnyí, ó sọ pé àwọn tó dáwó fún ẹ, ó ní pé kò kàn wọ́n. I'm trying to understand what she meant here o. Kò kan àwọn tó dáwó fún ẹ bọ̀, ẹni tán dáwó fún lọ́wọ́ òun ló wá ń worship. Fọlá, Fọlá, ṣé ọ̀rọ̀ yẹn ṣó mú ọpọlọ jáde? Ìwọ náà listen to yourself. Tẹ́tí sí ohun tó ti ẹnu ẹ jáde, ṣó mú ọpọlọ wá?
Ó ní wípé ẹni tán dáwó fún pé kókó fún ẹ, onípò ní mẹ̀sáyà ẹ, òun ló lóore ẹ. Àmọ́ àwọn tó dáwó fún ẹ, ó ní pé kò sí nǹkan tó kàn wọ́n nípa ọ̀rọ̀ owó ń bẹ. Ah, ó ga o, ó ga gan. Gbóhùn sókè, ọmọdé.
Nǹkan tí mo ti go through, èmi mọ nǹkan tí mo ti go through lórí ọ̀rọ̀ wàhálà yìí dé láti 2020. Èmi mọ nǹkan tí mo gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ kinní kan, ẹ ó lọ gbowó kóòtù, ó lọ ṣe ẹ kinní kan, gbowó ló fi lọ kóòtù, gbogbo owó ló fi ṣe kinní kan. Ṣé ẹ mọ̀ nǹkan tí ẹni tẹ̀ ń sọ, ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún mi ni? Ẹ mọ̀ nǹkan tó bá mi fà ni? Ẹni tó fẹ́ ká kò fẹ́ kí n gbáyé, kò fẹ́ kí n gbáyé tọmọtọmọ. Kí ló dé? Téèyàn bá léèyàn ṣe bó máa ń padà ni, ó ò dé padà. Tó bá lé ní wàá padà lẹ́yìn yẹn. Kí ló dé? Gbogbo ẹ̀ náà kò ṣe lórí ẹ. Kí ló dé? Ẹ ṣáà kí n ṣe, ẹ ṣáà kí n ṣe rere. Kí ló dé? Kí ló dé? Ọlọ́kọ ti fọkọ. Kí ló dé? Kí ni wàhálà tó tó yẹ? Fi ní ayé mi lẹ̀. Mo nídìí àti reset ayé mi. Ẹ fi mí lẹ̀. Oníkálukú move on pẹ̀lú life ẹ. Kí ló dé?
You see?
Mi ò débi tẹ́wà, mi ò kọjá àyè mi. Kí ló dé tẹ̀ ní mi lára? Kí ló dé tẹ̀ fi mi jà fracas? Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ pẹ̀lú life mi.
The moment you started parading yourself with a controversial blogger, kò sí bó ṣe lè fi ẹ́ sílẹ̀. You said you are moving on. Ó ní ó ń fi ẹ́ ja fracas. Jọ, inú fracas kan náà ti dáwó fún ẹni. Ṣé inú fracas yìí kan náà ti dáwó fún ẹ, Fọlá? Ṣé ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu ìjó tọ́ sí ẹ lẹ́nu? Ìwọ dẹ̀ ní O ò kì í pẹ́ sunkún.
Fi mi jà fracas.
Mi ò tí ì gbọ́ ṣó yìí débi bá tí mo ti ń expect pé ọmọ yìí ò ní pẹ́ sunkún sí, ọmọ yìí ò ní pẹ́ sunkún. Ìgbà tó wá ń torí èèyàn kan tí ò ní bẹ̀rù Ọlọ́run, tó jẹ́ pé kó ba ayé aláyé jẹ́, ló jókòó sí lórí Facebook, nígbà tó ń torí títí ẹ̀ báyìí tó ń bú gbogbo àwọn tó ṣàánú fún ẹ, ọjọ́ wo wà ní ẹkún yẹn wá? Má jẹ́ nsọ̀kan tí ò sí ọ ní abiyamọ ò kì í sọ búburú bọ̀. Ọjọ́ wo ni wàhálà yìí ní ò ní multiply?
Mọ́.
Ọjọ́ wo nǹkan tó ń ṣe yìí, ó mọ̀ pé ó fi ń fa wàhálà tí ò sí sínú ara sílé ayé ẹ̀ ni? Àánú àwọn ọmọ ọlọ́mọ ló kàn ṣe mí, nítorí nígbà tó máa ń kó fún ẹ lọ́tún lọ́sì, ìwọ náà dẹ̀ mọ̀ pé ìyá kan wà lókè lọ́hùn tó jẹ́ pé ó ń dúró de any slight mistake látọ̀dọ̀ ẹni, tó jẹ́ pé ìyẹn ló máa fi grab ẹ. Nígbà tó bá mọ̀ wípé yes, ó ti tàpá sí àwọn olórí ẹ, tí àwọn èèyàn, even new new people will not even be able to help you, because àwọn èèyàn ti rí bó ṣe ń hu ìwà aláìmoore sí àwọn èèyàn. Wọ́n ti rí bó ṣe ń fi ojú àwọn olóore ẹ, aláàánú ẹ, bó ṣe ń fi ojú wọn gúngi nítorí àṣírí tó onísọ́wọ́ èèyàn kan. Jọ, ta ló máa dìde fún ẹ mọ́? Tí Lizzy bá dìde lẹ́ni tó lòun ẹ mú ìjọ fún àwọn èèyàn ní opportunity láti dìde fún ẹ, àbí ta ni boss rat ẹ? Ta ló mọ̀? Ṣé èèyàn tó jẹ́ pé ó ń já àwọn olóore olóore àwọn èèyàn gbà káàkiri ni? Kí ni ọmọ yìí, kí ni Dorcas ní fúnra rẹ̀ lórí Facebook lẹ́yìn kó copy copy, wàá ṣe content náà, wàá jí content ní, wàá mú case náà, ọ̀ jí káàkiri náà, nítorí pé ọmọ yìí ti fi ayé ẹ̀ sacrifice sórí Facebook. Ó wá fẹ́ fi style style, ó fẹ́ fi ẹ́ ṣe ẹran ìpalẹ̀mọ́ báyìí nísìnyìí. Òṣì náà ló ṣe, àgbèrè náà nípò ṣe, ó ń gbé antecedent orí burúkú jáde. Ó wá wò pé ta ló yẹ kóun fi ṣe ẹran ìpalẹ̀mọ́. Ó mọ̀ pé ó ń jù ẹ́ sẹ́nu tírélà ní báyìí. Gbóhùn sókè.
Jọ, torí Ọlọ́run, fọlọ́run bẹ̀, èèyàn kọ́kọ́ fún mi lówó, èèyàn kọ́kọ́ dá fún Princess ò lè sọ pé àwọn fún mi owó kọ̀ọ̀kan làwọn ṣe fún mi. Owó kí ni nǹkan tó ṣe fún mi bí akọ wà sọ síta.
Are you okay? Are you normal? Èèyàn kọ́kọ́ ò fún ẹ lówó lẹ́nu ẹ, Fọlá Tinubu. Èèyàn kọ́kọ́ ò fún ẹ lówó. Èèyàn kọ́kọ́ ò ṣe kinní kan. Are we even obliged to even give you in the first place? Tí ìbá ṣe pé tara abiyamọ táwọn èèyàn rò, ta ni ò níbi tó ń náwó sí? And I don't know. Ṣé do you think we are obliged to support you in the first place? Tó wá di ipò sọ pé yẹn, èèyàn kan kò fún ẹ lówó, èèyàn kan kò fún ẹ lówó, èèyàn kan kò fún ẹ lówó. No, no, you Say that. Ìwà aláìmoore nìyẹn. Ìwà aláìmoore nìyẹn. Nǹkan tó ń sọ yìí, ó lè lé olóore àti aláàánú jìnnà sí ẹ̀wọ̀n ẹ̀ ń sọrú ẹ̀ padà, ẹ̀ ń sọrú ẹ̀. Even tẹ́yìn ò bá fún ẹ ju one pence lọ, kò tọ́ sí ẹ lẹ́nu láti sọ wípé ìṣèbú nǹkan tẹ́ ẹ fún mi ni. Mo ní kò tọ́ sí ẹ lẹ́nu. Dorcas kọ́ ló fún ẹ lówó tó o bá mọ̀ ẹ́, jẹ́ kí àwọn èèyàn dáwọ́ fún ẹ ní. Má gbàgbé pé ọmọ tó ń sọ yìí náà, ṣé òun gan ní dání ni? Èèyàn tó jẹ́ wípé orí Facebook yìí náà ti dáwọ́ ṣọ́ọ̀bù fún. Excuse me to say. Orí Facebook yìí náà kọ́ náà ti dáwọ́ ṣọ́ọ̀bù fún ni. Ẹni tó fẹ́ sọ di ọlọ́run ẹ̀ yìí, tó jẹ́ pé ó fẹ́ ba yí ara ẹ̀ jẹ́ nítorí pé ó fẹ́ fún ní support. Fọlá.
Àbí kó gbé receipt jáde. Wọn ò fún èmi lówó kankan, wọn ò dáwó kankan, àbí pé bá wọn fowó ṣe nǹkan kan, wọn ò ṣe.
Ah, a jẹ́ pé èmi náà máa expect tọ̀dọ̀ mi gbà náà. Wàá wá sọ fún mi pé kémi náà gbé receipt ibi tí mo ti dáwó fún ẹ. Tó bá yá, wàá sọ sí over numerous, I mean, wàá sọ sí numerous people tó dáwó fún ẹ náà pé kán gbé receipt jáde. Ah, Fọlá, ṣé lóòtítọ́ ni? Ṣó wá fẹ́ jẹ́ káwa máa sọ wípé ohun tí Lawal sọ nípa ẹ pé lóòtítọ́ ni? Ṣé o fẹ́ jẹ́ ká sọ wípé aláìmoore ni ẹ lóòtítọ́ pẹ̀lú ohun tí Lawal sọ? Má gbàgbé pé Lawal ọkọ ẹ ti sọ tẹ́lẹ̀ wípé aláìmoore ni ẹ. Lawal sọ pé oore ló ń wá ṣe fún ẹ tó di ibi mọ́ òun lọ́wọ́. Ṣé o fẹ́ jẹ́ káwa náà wá máa believe pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń tẹnu ẹ jáde? Òun sọ fún àwọn tó dáwó fún ẹ nísìnyí, ó ní pé kán gbé receipt jáde fún ẹ nítorí pé o fẹ́ gang fight, o fẹ́ support Bushra tẹ. Fọlá, aláìmoore ni ẹ. Adé better advice tí mo ní fún ẹ ni wípé come out and apologize for statement yẹn, ó wrong, and move on with your life.
Wọ́n ṣe anything tó bá yẹ pé wọ́n ṣe, ó ń bọ́ síta kó gbé jáde receipt ibi kan tó bá ṣe fún mi bẹ́ẹ̀. Mi ò mọ̀ pé wọ́n náà gbalẹ̀ fún mi ní Canada. Ṣé ẹni tí ò tí ní visa, tẹ́ẹ̀ tí ṣe visa, ṣé ó máa ní tó ń gbalẹ̀ fún yàn Canada láì ṣe pé yàn ti gba visa ni? Èmi ò
Olódo ni ẹ, pẹ̀lẹ́. Excuse me to say that. O iṣẹ́ ọ̀tá mi o. You know I still like you. That's the truth. Olódo ni ẹ. Sórí, ó ní so many requirements tó máa fẹ́ apply fún sí visa fún yàn. Wọ́n máa fẹ́ mọ ibi, ṣé ibi tí o fẹ́ dé sí ṣó wà available. Ó ṣeé ṣe kó jẹ́ wípé hotel, ó possible kó jẹ́ pé during that process ni Princess sọ pé yes, wọ́n ti gbalé fún ẹ. Kó kàn jẹ́ pé ó kàn wà lá, kò mean wípé yes, wọ́n sọ pé yes, wọ́n gbalé sílẹ̀ fún ẹ síbẹ̀ yẹn. It could be true and it may be false, you understand? But ó ṣeé ṣe kóró nǹkan báyẹn jáde during visa applications ẹ, kó kàn jẹ́ pé yes, wọ́n kàn sọ pé yes, wọ́n ti gbalé fún ẹ. Are you getting it? So kò mean wípé o ò tí get visa, àwọn asọ̀pọ̀ ti gbalé fún ẹ. Àìmọye irú oríṣiríṣi táwọn èèyàn máa ń pa ní tá bá ń wá visa. Bẹ́ẹ̀ ni, àìmọye irú oríṣiríṣi tí àwọn èèyàn máa ń pa tán bá ń wá visa. So tó bá jẹ́, ó ṣeé ṣe kó jẹ́ pé eléyìí wà lára irọ́ yẹn. Kò wá mean pé kó wá bọ́ síta, kó máa sọ̀rọ̀. Ó ò tiẹ̀ wá caution ọ̀rọ̀ tó ń tẹnu ẹ jáde. Ó wá jẹ́ kí ẹkún ẹ tí gbogbo wa gbọ́ lọ́jọ́ kìíní àná tá a fi ṣàánú ẹ, ó wá jẹ́ kí ẹkún yẹn gan kó look useless, pé yes, anybody tó bá ti ń sunkún, kó má believe wọn mọ́, because you're also crying when you know you were defaming someone else's name and character and you are being ungrateful to the general public, nítorí wípé o fẹ́ dìde fún èèyàn kan tí tó jẹ́ pé àṣírí ẹ̀ ò bò ó, kàn fagídí ló gbà ni. Àánú ẹ̀ ń ṣe mí.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.